Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwé ti ṣẹlẹ̀, ẹni fọyà nínú lójú. Mẹ́rin gbẹ́ o, ẹni fọyà nínú lójú. Aṣọ ìlú mélòó la fún o?
Jẹ́kọ̀lá tí tójú ẹ̀, jẹ́kọ̀lá tí jẹ́kọ̀lá tí tójú ẹ̀ náà.
Aṣọ ìlú mélòó la kó bá kó Mélòó la tó bá
Jẹ́kọ̀lá tí tójú ẹ̀.
Ó pàkí bẹ́ẹ̀ Sí àwọn aṣọ ìlú mélòó la yẹn?
Yọjú, yọjú, yọjú sani. Yọjú ní sùúrù.
Dada break my boy ayo. Ẹni sọ iye lẹ́kì. Yàrá yà yìí. Ẹ bá ti wá sọ́ọ̀gù ẹ bá kú o.
Wọ́n lé wọ́n lé wọ́n jáde.
Ọmọ ọlọ́lọ́ mi o. Ìyàrá mọ́ ní bàbá bàbá rẹ̀ ọlọ́lọ́ mi ò mọ̀ sọ̀rọ̀ àgbàdà tí mo máa yọ olóko lẹ́nu. Èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo sọ́fà lò níjà ìbá kan. Ìgúnnugún ni mo rí lọ́jà ìbá wọn dáta àgbẹ̀ ìwúrọ̀ ẹ̀yà àkàlàmàgbò ni mo dé lọ́jà ìbá wọn dáta àgbẹ̀. Ọmọ ọlọ́lọ́ mi ìyẹ̀rú ni mo rí lọ́jà ìbá wọn dáta àlàbí lápá. Ìyẹ̀rú òkì ni mo rí lọ́jà ìbá wọn dáta àlàbí lọ́bẹ̀. Ọmọ wọn ní kájọ làgbéra lẹ̀ òjijì òjì ló ní jẹ́ ẹ̀yà abẹ́ lọ́wọ́ ẹ̀ Pọ́tébù ọmọ láàánú mi. Pọ́tébù ọmọ láàánú mi. Pọ́tébù ọmọ láàánú mi. Ìdààmú àdúgbò yìí lóde. Ìdààmú àdúgbò yìí lóde o. Zazu, Zazu, eléyìí ti sẹ́ o.
Ṣẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀. Ẹ̀yin tèmi ẹ̀ ní wálẹ̀, I go by the name Portable ọmọ Lálọ́mí. Èmi nìkan of Africa, kí ni máa fàájà, kí ni máa go far, Adékúnlé tí, ìyá iná ṣá. Ìyá iná ṣá. Ìyá iná ṣá. Jẹ́wọ́ àbúrò ibẹ̀. Àgbàrún sẹ́ta wọn tó máa fowó yọjú ọ̀rọ̀ ọ̀gá ìsì ẹ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ Òlúlu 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 kàdéwọ́lù lóṣòdì ọ̀gá mi ẹni wálẹ̀ ẹ̀yọ Tinubu ẹja ló ní bú ẹni bò fún Tinubu ẹni sórí ibú àbó OPC wọ́n ti gbówó fún mi, èmi gan mo ti gbówó dání.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.